Allahu akbar, Allahu akbar.
الله أكبر، الله أكبر، لا كبير سواه، جلت محامده وعاثى سناء.
Tó bá ti rí sírò tàkìbírò Ọlọ́run, ọwọlé nù ń tiẹ̀. Ọlọ́run mọ́sà sílẹ̀kùn rẹ̀ fún wa. Kíkí tá kí Ọlọ́run, tá kí Ànábì Muhammad, tá kí àwọn ẹni Ọlọ́run alladina basalu anfusahum li ibqa'i al-Islam wa bazalu hayatahum li idmati al-muslimin wa huwa ibahullah alladina wasafahum fil kitab.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Ẹwọ́ ńláńlá, ẹwọ àwọn tó lọ ń búyì fún. Innama yakhsha Allah, àwọn tó kọ lọ́hùn kún tí wọ́n mọ̀ bọ́lọ́hùn tí ń jẹ́ bí ń ti ń rí àwọn àfààní. Ọlọ́run wá fi wọ́n ní shuhada Allahu fil ard. Ẹ̀yin ni ẹ bá mójútó bí tí mo gbé yín sí wọn. Èmi náà kájú ń bẹ̀, mo sẹ̀yìn láṣojú, ẹ máa jẹ́ sàfírù mi níbẹ̀. Àwọn àlùfáà náà ní humana ullahi, àwọn tọ́lọ́run fi inú tán, àwa náà làwọn fẹ́ máa da Ọlọ́run nísìn. Innama yakhsha Allah.
إنما يخشى الله من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Àwọn tọ́lọ̀ ń kàkúnnù ní gbogbo àwọn àyókù alikuláì, àwọn ní ìyáàrù alikiláì. Ọlọ́run sí wọ́n ní bàbàrà. Ẹni tọ́lọ̀ wá sí bàbàrà sótún tọ́kẹ́ ẹ máa da Ọlọ́run. Kẹ́pẹ́ Kùránì òṣìṣẹ́ mọ́, ewé ní ń ṣiṣẹ́. Innama yakhsha Allah.
إنما يخشى الله من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Allahu akbar. Ah, Ọlọ́run má lè wa kú ní sumuratul ulama.
آمين.
Wọ́n bá di jáde kìí àmà àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n bá ní Mu'adh bin Jabal tí ó gbé àsíá ọ̀gá àwọn àfáà lọ́wọ́, ní wọ́n bá ń pa àwọn àfáà, táwọn kan bá ń pa wọn lọ bẹ̀ láàfáà ni wọ́n sì lé wọn kú ń bẹ̀. Ìsàfà Ọlọ́run má dájọ́ ti wa bẹ́ẹ̀.
آمين.
A kí gbogbo àwọn ẹni Ọlọ́run, a kí àdúgbò yìí, àdúgbò ńlá táwọn bàbá àjẹ́ ló máa pè ní Masari Ìlọrin. Àgbàjì àbọ̀hájì.
سلامي على أهل العلم فإنهم مصابع الدين والنجوم مجدد.
Bẹ́ẹ̀ni, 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 sàlámì sàlámì àwọn àfa ńláńláńláńláńláńlá.
سلامي.
Àwọn bàbá wa díkò tá ń pè ní bàbá wa tẹ́bísì sàlámì.
سلامي على أهل العلم فإنهم مصابع الدين والنجوم مجدد.
Kíkí wa máa bá wọn Ṣéhù Yúsùfù, ràísù zumuratul mu ràísù lẹ̀ jama'atu zumuratul mu'minina.
Bọ́lọ́wọ́n ọba séèyàn bẹ́ẹ̀ bó ní ìró ṣe pọ̀ fún un bẹ́ẹ̀. Sàlámì.
سلامي على أهل العلم فإنهم مصابيح الدين والنجوم مجدد.
Bàbá wa Basharu nílé Sáúrà nínú àwọn àfáà ni wọ́n wà. Sàlámì.
سلامي على أهل العلم فإنهم مصابيح الدين والنجوم مجدد.
Bàbá wa Umaru Abuhaji tí wọ́n ń jẹ́ ọ̀kan nínú àfáà ṣe Ádámà nínú àgbàgì ni wọ́n ti bí wọn. Sàlámì.
سلامي على أهل العلم فإنهم مصابيح الدين والنجوم مجدد.
Bàbá wa ìmáàmù jẹ́rin ìmáàmù Ákíbù ẹ lọ wájú lọ́hùn ẹ wá wáyìn. Sàlámì sàlámì.
سلامي على أهل العلم فإنهم مصابيح الدين والنجوم مجدد.
Àwọn aṣọ wa lọ́dọ̀ bàbá wa ìmáàmù tòní àti gbogbo àwọn àfáà tó kù lónìí àti gbogbo àwọn ẹgbẹ́sìngà tó kù nínú àgbàgì sàlámì.
سلامي على أهل العلم فإنهم مصابيح الدين والنجوم مجدد.
Àfi kíkí wọn náà, àfi kí gbogbo àwọn jàmáà tá a péjọ lónìí tá a lè mọ iye ara wa, àfọlọ́run ló lè mọ iye wa. Abáfẹ́ Ọlọ́run wa torí Ìlọrin fẹ́ràn Ọlọ́run, ìwà wa nìkan ni ọ̀dà púpọ̀. Afẹ́ràn ẹ̀sìn, afẹ́ràn Ọlọ́run, a máa níwà tọ́da. Kọ́lọ́wọ́n dákun kó fẹ́ràn wa. Ìlọrin fẹ́ràn Ọlọ́run púpọ̀.
Allah.
Ó fẹ́ràn Ànábì púpọ̀.
Sallallahu
Ó dá Ànábì gan sọ ọ́ nínú àdíìsì. Ó ní al-ummati al-ummati ummatun marhuma. Ìjọ mi kan ní wọná. Ẹsẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀ láyé náà láti bá yín. Abẹ́ lómi ìwé nù sáré. Sílẹ̀ mọ̀ pé ẹ bá bọ́ lọ́nbẹ ànábì bẹ́ẹ̀ láyé náà ó lè tó ọ̀dà mo sì tún ní ìmọ̀ torí rẹ̀ nígbà tí ojú ànábì ọba tó yín sáré.
Sallallahu alayhi wa sallam.
Torí báyìí, adúpẹ́ fún tá a ṣe yìí o.
Alhamdulillah.
Gbogbo àwọn tó ṣẹ́kù lẹ́yìn bàbá mà dáa.
La ilaha illallah.
Kéèyàn má gbàgbé oore. Ẹni tó bá ń tí ó gbàgbé oore kò gbàgbé Ọlọ́run. Olúwa fi bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi Al-Kamaliya.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run fi wọ́n dárí rèé lẹ̀ ní. Ha, la ilaha illallah. Wo ń bọ̀ ń bọ̀. Afama kana mu'mina kama kana fasiqa.
أفمن كان مؤمنا كما كان فاسقا لا يستوون.
Àmọ́ lẹ́ni.
أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنة المأوى نزلا بما كانوا يعملون.
Allahu. Àyà kan àwọn gbogbo àwa tá à ń bẹ́ yẹn lọ́ba wí. Torí múmìnì labádé. Ọ̀tọ̀ ni múmínà, ọ̀tọ̀ ni ìtìbáwù. Mo kí bàbá kémi yá o.
أدام الله حياته.
Nísìnyí náà lọ́lọ́run tó sọ fún mi pé ah, bàbá tó gbà wá lálejò ńkọ́. Ẹ kú àfojú tẹ̀lé bàbá, ẹ kú àfọkàn tẹ̀lé bàbá, ẹ kú àfara tẹ̀lé bàbá. Nígbà tí wọ́n ní bàbá kémi yá, mo ní mo mọ bàbá yìí, bàbá ọ̀rẹ́ mi kan ni.
الله.
Ọ̀rẹ́ mi òun ti sálé sí kọ́lọ́wọ́n kẹ kọ́ á sígbà tí bàbá yìí pàdé mi, wọ́n ṣàdúrà fún mi. Mo wá gbọ́ pé nínú àwọn sófù wúlá ni wọ́n wà. Nígbà wọn ń kà sí àti wọn ń jòkó lórí iṣẹ́ àní bàbá yìí ti wà lékewu.
الله أكبر.
Mo tún wá gbọ́ pé bàbá yìí èèyàn kúkúrú ni tẹ́lẹ̀, kọ̀ wá sẹ́yìn tí bàbá yìí ọba wọ̀ jàkadì àfikọ́ làmọ́lẹ̀.
أدام الله حياته.
Kọ̀ wá sẹ́yìn tí bàbá yìí ọba wọ̀ jàkadì àfikọ́ làmọ́lẹ̀. Àmọ́ tó bá di òun pẹ̀lú bàbá wa Sàfíù, wọ́n mọ̀ wá lọ́ra wọn, wọ́n mọ̀ wá lọ́ra wọn. Ọ̀ya, wọ́n mọ̀ wá lọ́ra wọn. Àwọn bàbá àgbọn wà rẹ̀ ni pé ó àgbàjì òfé ń nàgbàjì.
أفمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون.
Ọ̀rẹ́ wọn kan tí wọ́n máa ń nà dáadáa, ńgbà tó wá rí wọn tí wọ́n ga, ah, wọ́n ní bàbá tó kúrú báyìí kò ló ṣe ga báyìí. Ọmọ pé Ismail Asami nù ni.
الله. أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنة المأوى نزلا بما كانوا يعملون.
Ọlọ́run ní àbàmàkánà mọ̀mínà kàmàkánà fàṣìkà. Ǹjẹ́ ẹni ó nígbàgbọ́ Ọlọ́run kanlẹ̀ kanlẹ̀ pẹ̀lú ẹni tí ń dá ọ̀tún Ọlọ́run, ǹjẹ́ bákan náà wọ́n rí? Yọ padà pé láyé wúnà lẹ́yìn o. Ó ní àmọ́ àmàlẹ́bí nà ámà.
أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنة المأوى نزلا بما كانوا يعملون.
Wọ́n ní gbogbo àwa tá a wà ní yìí tá a jẹ́ ni tó gbà fún Al-Qur'ani, tá a gbà fún Ànábì Muhammad a gbà fọlọ́run, tá a sì ń ṣiṣẹ́ rẹ̀, ṣiṣẹ́ rẹ̀ kọ́ yìí, wọ́n kálukú dìde nílé rẹ̀, wọ́n pè wá, ń bọ́ wọ́n pè wá sí, wọ́n ní ká máa bọ̀ wá sí tọ́lọ́.
صلى الله عليه وسلم.
Ìgbésẹ̀ kọ̀ọ̀kan kàfàrà ni wọ́n máa fi ṣe. Ìgbésẹ̀ kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan gbédè kàfàrà ni, apẹ̀sẹ̀ rẹ́rẹ́, apẹ̀sẹ̀ rẹ́rẹ́, apẹ̀sẹ̀ rẹ́rẹ́. Ìgbésẹ̀ kọ̀ọ̀kan tẹ́nì kan gbé lọlé, aṣàgbéga fún ọ, aṣàgbéga fún ọ.
Amina.
آمين.
Làwọn jannatul ma'wa, Ọlọ́run láti jẹ́nà ní ibùgbé wa. Ọlọ́run dákun mọ́sàsà jẹ́nà ní ibùgbé wa.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Allahu akbar.
لا تبديل لكلمات الله.
Allahu akbar.
ذلك هو الفوز العظيم. ذلك هو الفوز العظيم.
Ẹ̀yin gbé Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀ rádìí Kùránì yìí bá wa gbọ́ ni. Alladhina amanu wa kanu yattaqun. Àwọn tá a wí wọn tá a lọ́nà ni wọ́n lábọ̀ dáadáa.
Alladina amanu wa kanu yattaqun. Àwọn tí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n fi lo ìmánì wọn ni. La'anna al-imana wa taqwa tawmaini. Al-iman wa taqwa tawmaini. Bó bá ní ìmánì, bẹ̀rù Ọlọ́run ọ̀bọ̀rọ̀ mọ́ sí bẹ́ẹ̀. Bó bá ní bẹ̀rù Ọlọ́run, ìmánì ọ̀bọ̀rọ̀ mọ́ sí bẹ́ẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ pọ̀ ni. Wa kanu yattaqun. Tá a bá wá bẹ̀rù Ọlọ́run lára àwọn àfa táwọn àti àbá lára bàbá wa Kamali dé.
لهم
Bàbá wa Aláàjì àgbà ní ìbẹ̀rù Ọlọ́run.
رحمه الله تعالى رحمة واسعة.
Fìlẹ̀ ìtọ́ ní bá ń sọ̀rọ̀, owó ti mà pé bẹ̀rù Ọlọ́run. Fil muhashara, tí wọ́n bá ń bọ́ ọ sí pọ̀, ọ mà pé bẹ̀rù Ọlọ́run. Fi sayri, bí bàbá ń bá ń lọ. Ibadullahi yamurruna ala al-ardi hawna.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àwọn ìwà téèyàn lè fi rí ìjẹni Ọlọ́run lọ́pọ̀ lọ́dọ̀ bàbá Kamaru ni mo fi ní wọ́n béèrè lọ́dọ̀ Aisha pé kí ni wà nábì. Nana Aisha ní a olùkùhù alukur'an, ìwà nábì alukur'an ni bẹ́ẹ̀ gan ni ti bàbá Kamaru.
الله تعالى.
Lè sọ́lìnà lè sọ́lìnà lè sọ́.
للصالحين كرامات وأسرار.
Oh.
لهم من الله تخصيص وآثار.
Ọ̀sán àlùbáríkà ń gbádùn rẹ̀.
صفت قلوبهم لله وانتصفت بالصدق واكتنفت بالنور أنوار.
La ilaha illa. Sọfàtì qulubuhum.
صفت قلوبهم لله وانتصفت بالصدق واكتنفت بالنور أنوار.
La ilaha illallah. Ẹ wo àwọn ọ̀rọ̀ sọfàtì qulubuhum, inú bàbá máa ń wò di ẹnìkan máa ń dijọ́ kejì.
لله وانتصفت
La ilaha illallah.
بالصدق واكتنفت بالنور أنوار.
Ta ló bá bàbá lò tó bá wà tọ́dọ̀ tí lára bàbá àbátọ́ bá rọ́ bí ẹ̀sìn ẹ̀sìn yìí rọ́ tí bàbá yìí pa.
La ilaha illallah.
Èso.
واستغرقت كل وقت من زمانهم.
Àyíní sáré kan lọ́sì.
واستغرقت كل وقت.
Wọ́n sì tagira kátí kúlà wákìtì.
واستغرقت كل وقت من زمانهم في طاعة الله أورادا وأذكار.
Ìjọ bàbá ti jímbò lẹ́ máa ń bi aré. Wáàsí ni, tafsiri ni, ilé kéwú ni, wáàsí ni, tafsiri ni, ilé kéwú ni, wọ́n wá gbé kìíní yìí kárí gbogbo ayé. Wọ́n kátí kúlà
كل وقت في زمانهم في طاعة الله أوراد وأذكار.
Títà ní bọ́lá wọn, a lè bá bàbá nílé tí wọ́n ń gbé ní Tinubu bò wọ́n máa gbé afẹ́ rí wọn. Àwa wà àṣẹ wọn ṣe wíìlì títí wọn lọ́wọ́ ni. Àwa jòkó fáá àwọn wá ṣe tán. Tó ń gbọ́ bùkátà kan nínú ilé ni. Tó bá jẹ́ lómi ó kò ń ṣe ń gbọ́ bùkátà kan nínú ilé ni. La ilaha illallah Muhammadu Rasulullah. Wọn ò ṣe onímọ̀ nìkan, bàbá onímọ̀ tí ó kẹ̀sìn kún.
La ilaha illallah.
Bí bàbá bá jáde ọmọ bí ìgbà wọn ṣẹ̀ṣẹ̀ bí wọn.
La ilaha illallah.
Ha! Ní 19 kíni rí mo fẹ́ ṣe o, 1984 tá a fẹ́ ṣe sáwíà. Àwọn kọ́mítì láti Èkó, láti Ìbàdàn, láti Ra, láti Ìlúwà, láti Sẹ́yìn, láti Abẹ́òkúta, wọ́n ṣàpèjọ. Ee, bàbá àgbà lọ́dọ̀ wa pé ee ẹ má fọwọ́ kàn owó Nǹkan arúgbó ni yé ẹ má fọ́ kán ẹni bàbá kò ní bàjẹ́ abẹ́ tún ṣe ni tọ́ njọ́ wọn di pé wọ́n wàá máa wọ́n gbẹ̀gbẹ́ bàbá ní yé yé ní wọ́n fi mí sọ yé yé bàbá yé yé wọ́n wá wò tán ní bàbá àdúgbò tán sẹ́ẹ̀wó sáwí sẹ́ẹ̀wó wọ́n làwọn òwò tọ̀. Bàbá kan sì ń bẹ nídìí ìgbà bàbá Ájì Àkókò wọ́n bẹ lọ́sibítù ọ̀rẹ́ wọn wá ní wọ́n pè mí wá. Mo wá lè bá bàbá náà. Mo gbọ́ pé wọ́n fẹ́ tún sáwí sí sọ fún mùkádàmù pé kí wọ́n má fọ́ kánga náà sáwí o. Èyí tí wọ́n bá tún ṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n tún ṣe.
La ilaha illallah.
Báṣẹ́ Adam.
Rahimahullah ta'ala.
Ọlọ́run mọ́sàbá kí bàbá náà.
Àmín.
Sójà o. Wọ́n wá sáré ìjọ kan. Wọ́n sì wá síta lóde ní òde àfàdà. Wọ́n wá sọ wá sí àwa sì wá lọ lé bàbá wa àtàrà gbàgbà tí wọ́n máa ná Èkó. Èmi pẹ̀lú àfáà mi aláyé lájọ lọ́ọ̀bẹ̀ àwa wá jáde wá ṣe déédéé pàtí dábàá ń darí wá sí. Àwa dúró pé èrò yìí pọ̀, àwọn afáà mi ń dá dúró káwọn èrò yìí lọ. Àmọ́ bí bàbá rẹ̀ mọ̀ sí tajú báyìí. Ahmad afa Ahmad, wọ́n bá sáré kiri rí mi lọ́la.
Allah.
Àti wọ́n fẹ́ parí ìjà kan ni. Bàbá náà wọ́n wá wá sáwì. Gbogbo èèyàn wá dé, gbogbo èrò wá pé bàbá sádọ àtọ bàbá ni wọ́n gbé mi wáyé ní kékeré. Lẹ́yìn èmi náà tún wá kan àmẹ́lẹ̀kẹta mi ní. Àmọ́ mo gbà fáyè yìí o.
Allah.
Torí mo ṣe tíra Ìsìlámù fi Nàìjíríà, àwọn Káírò fẹ́ kọ́ ọ. Mo wá lọ fáàsì, mo wá sí ara bàbá Ṣéhù Tìjání. Mo wá sọ fọlọ́run bóyá wọ́n bá jẹ́ pọ̀ gbà fún bàbá yìí, tíra mi tí wọ́n láwọn ò gbà jẹ́ wọ́n gbà o. Àwọn sì mọ àwọn tí wọ́n fẹ́ lè kọ́ di. Bàbá láwọn ètí ìdè Nàìjíríà tí wọ́n fẹ́ gbé tọ́, wọ́n ti gbà á, wọ́n ti sáyìn rẹ̀ o. Bàbá wọn ni wọ́n sọ ń jọ́nà pé Jabata lọ́kọ́ kí àfa Jabata.
Àmín.
Jabata tí ọba sóko tí ọba sọtẹ̀ orísun yẹn ni o.
La ilaha illallah.
Ntí bàbá náà wá sọ ńgbà tó sí ara kábàárì tó pé tọ mo gbọ́ pé ẹ fẹ́ ṣe sáré, ẹ má débi ìgànnà bìnnà wọlé kọ́dí mi o. Haúlà òun ni kẹ́ ẹ máa ṣiṣẹ́ ń bẹ̀ o. Ẹ má débi bìnnà wọlé kọ́dí mi o. Àwọn méjì tá a gbọ́ lẹ́nu wọn.
La ilaha illallah.
Wọn ní yàrá kan o tí gbogbo ẹ̀rọ kiri ká wọn.
La ilaha illallah.
Àwọn bàbá wa Kamal.
Rahimahullahu ta'ala.
Àwọn ọ̀yàn kan ní pọ̀sí wọ́n wá sáwí láyè wá sáwí mọ́ káyé rẹ̀ ọ̀tẹ̀ márùn-ún tí wọ́n bá wa jòkó ṣiṣẹ́. Wọ́n bá ti mọ́sálásí jímọ̀ wá, wọ́n bá ti mọ́sálásí tiwa wá. Bàbá lọ́wọ́ sọ pé ńgbà tá a wá kọ́ tán bàbá ẹ̀hìn gbogbo àwọn kọ́mítì wọn pé ta ni ó sì wá sí, ta ni ó sì wá sí, ta ni ó wá sí lọ́jì, ta ni ó sì wá sí. Wọ́n sá ní ìbejì jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta ńgbọ́ ya wọn tọ̀ wọn kálukọ́ gbà fúnra wọn. Àwọn kan gbé àfọwọ́rá sí wọn, àwọn kan fẹ́ ṣe àdámà, àwọn kan gbé kínní, àwọn kan. Wọ́n wá di jọ́ kẹta, wọ́n wá lè bá wọn bàbá tọ̀ bàbá ẹ dákun àmọ́ àfáà tí wọ́n bá wa ṣe wá sí níjọ́ tá a fẹ́ ṣe tàṣí. Kàmálù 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 náà kàmálù.
La ilaha illallah. فاسوا من الله بالسلفى وأسكنهم جنات عدن فنعم الدار والجار.
Àwọn fásúmi náà ńlá yìí wọ́n ti jèrè Ọlọ́run, wọ́n ti súnmọ́ Ọlọ́run pátá. Tó bá ní mo fi bàbá Kàmọ́rù bẹ̀ lọ́wọ́, Ọlọ́run sì gbàdúrà rẹ̀.
فاسوا من الله بسلفى وأسكنهم جنات عدن الدار والجار.
Torí báyìí bàbá wọn wá ní ó dà, wọn wá ṣe wá sí ìjọ náà, gbogbo gànà tí wàá wó àwa tó lẹ́ni tí a fi kálukú ń bọ̀dì. Bàbá náà ló tún wá jẹ́ chief lọ́sà.
La ilaha illallah.
Bàbá ló tún wá ṣe chief lọ́sà. Àfa àjàrà ló kọ chẹ́ẹ̀kì náà.
La ilaha illallah.
Nígbà sáyé wá dé àkọ́kọ́ dẹ́kìnì àkọ́kọ́ sẹ́yìn máa pé bí dẹ́kìnì ọ̀bá ní nǹkan lẹ́ni yọ ọmọ àjò tó bá ti pẹ́ ọdún kan ọdún méjì ṣé ndẹ́kìnì bá ń tún kán tó tó àwa ní wọ́n ní ẹja lè bá bàbá. Bàbá ní kíní yẹn ò ṣeéṣe àfi pẹ̀lú ọ̀pọ̀ èèyàn ẹsẹ̀ ẹ mú yàn lọ́dọ̀ yín, èmi náà mú yàn lọ́dọ̀ mi, wọ́n ṣe mítìnì owó wọlé.
Allah.
Àwa mú méje, àwọn mú mẹ́fà, àwọn 13 ni wọ́n ṣe mítìnì. Aláàjì ra ń bẹ nínú wọn jọ́ náà ló ń bá wa ké wọn.
Àmín.
Ọgbọ́n tá a tún fi rówó nù. Àwọn àṣeyí tán sáà ṣe dákẹ́nì kejì. Bàbá wa wá sáré máa fẹ́ wo wọ́n sì àgbà sì ti dé, màá débẹ̀.
Allah.
Èmi wọ́n á fà mí lọ́wọ́ báyìí. Àwa gun òkè kéní, agun òkè kejì ní that's right.
Allah.
That's right. Ah.
Tuba lahum faqad tabat hayatuhum wa sharabat lahum fi nnasi akidar.
Oh. Túbà làwọn àlùjánnà ń retí wọn. Túbà làwọn.
Tuba lahum laqad tabat hayatuhum.
Ṣé tá ìgbésí ayé bàbá Kamaru ta ni o? Ní kébì náà sì rí báyìí. Tábà ti hayà tó. Nzọ.
Sọmú nàárà.
Àyè wọn ló bí wọn náà yìí tí wọn fi ṣiṣẹ́ fọlọ́hún gan ọ̀yà nzó.
Wàkọ́mù lẹ́là máa sàmú. Àtàbàràtì alásọ̀máyà àṣàrọ̀.
Ẹ máa yẹ ìgbà wọn fẹ́ fi panú kó tó dùn. Ẹ máa yẹ ìgbà tí wọ́n fara gbolẹ̀ lóru kó tó dáa. Ọ̀dà àtàlárí ọ̀nà bí ó gbàdá àwọ̀ bẹ̀ nso.
Kọ́lọ́ bí wọ́rọ̀wá kò lè ló mọ́ ń sẹ́jì lọ́n.
Oh, subhanallah.
Àtàlà laqad tajallat minhu anwar.
Alladhina amanu wa kanu yanttaqun. Àwọn amúmìnì tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run ló ìmánì wọn, bàbá fi bẹ̀rù Ọlọ́run ló ìmánì wọn. Kò dá fẹ́nìkan kí ni wọ́n bàjẹ́. Lahumul bushra fil hayati dunya. Ọlọ́run ní congratulation wọn láyé, mu congratulation wọn láyé.
وفي الآخرة.
Wa fil akhirah. Tó bá di jáde kìyàmà, bá a ti ṣe fún ọ láyé níyì lápẹ́lẹ́ òun náà látúnṣe fún. Ọlọ́run mọ́sà sí bẹ́ẹ̀ fáwọn náà.
آمين.
Ọlọ́run nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Má jà lọ púpọ̀ fún ọmọ ìgbé wọn fẹ́ràn àṣejù. Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ̀dá ta ló dáhùn bàbá dúró? Àbá gbóni. Ẹ ìwọ ń ṣe Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá Ànábì Muhammad. Wàláì kò lòkè tó.
Sallallahu alayhi wa sallam.
Ilé bọ́ọ̀lù kan bẹ ládùúgbò wa, ọ̀fẹ́ má ju kínní ilé pẹpẹ yìí lọ. Bí wọ́n bá hó gbogbo àdúgbò láàdé gbádùn. Táwọn máa wo bọ́ọ̀lù ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wọ́n fà Nábì sallallahu alaihi wasallam.
Alayhi wa sallam.
Ní ọmọ bá ti ní bọ́ọ̀lù, kọjọ ọkọjọ dúró àkọjọ ìpele aládùúgbò ọmọ ẹsẹ. Ibi ò sì ju ilé pákó báyìí náà níbà. Káwá bá wà wà ní mọ́sálásí. A tún wà níwájú àwọn àlùfáà wa. A tún wá ń já sí pé àwo lásán tí wa ń tá àwìtá ìgbàládá ni. Èèyàn wá tún wá jẹ́ kó owó tún wá mú wọn lẹ́nu. Kọ́ má lè yòǹgbà Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ mọ̀ pé mi yẹn bá pọ̀ tí ọ̀fẹ́ nu ṣe tọ́lọ́hún, akòkòrò ní máa mú yàn ni. Ẹ Yorùbá lẹ́nu Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run adúpẹ́ o.
Alhamdulillah. Alhamdulillah.
Ọlọ́run àtúndúpẹ́ o.
Alhamdulillah.
Bàbá wa àgbà ni wọ́n sọ fún wa nípa bàbá wa Àlàjí àgbà yìí.
Rahimahullah ta'ala.
Ẹ wo bí wọ́n ti gbé e. Wọ́n kọ́kọ́ gbé e àbá àgàmọ́gọ́rùn ọwá wọlé wo ní ẹfọ́kànbalẹ̀. Ẹ mọ́jà yà yẹn ọjà. Bàbá tá a wá bá miskinu Ọlọ́run ní bàbá, àmọ́ fi Àlàjí àgbà pọ̀ lẹ́mìí wọn púpọ̀, ìfẹ́ náà pọ̀ púpọ̀. Ìwà wa tá a wá lónìí, ayé sì tiẹ̀ wàláyé ń tá a máa bá pàdé àìrò kan rẹ̀, kìí ṣe pé àwọn ń lọ báyìí báyìí ní ọ̀wà rí, àìmọ̀ bí ó ti rí. Wàláyé àìmọ̀ pé bí ó ti wá rí ni wọ́n ti mí níbẹ̀ ní, rárá o, rárá o. Àmọ́ èyí tí ń jẹ́ number one lẹ́mìí wa, òun náà ni ìfẹ́. Bóun nífẹ́ Àlàájì àgbà ti rí lẹ́mìí ẹni tá a bá lọ bá. Ẹ wo bàbá wa, bàbá wa arúgbó, ẹ wo èèyàn tó pàdé wa, ẹ wo èèyàn tó wá kò wá. Pípọ̀ èèyàn nì lásán ó ti tó níyì fún yàn. Kéèyàn ó débì kan kí wọ́n sì máa fi hàn yín pé à ń retí yín. Ẹ wá wo òní náà, bàbá wa tọlọ́hun tànábì, bàbá wa kéèmìyà o. Láti gbà tá a mà ti dé, wọ́n mà tún kága wọlé sí ni. Àga tó ń wọlé sí ni, àga tó ń wọlé sí. Èèyàn tó wá jòkó lórí àga, wọ́n fẹ́ mọ́tò èèyàn tó wà lórí òró tí wọ́n rága jòkó lẹ̀. Bàbá, mọ́sálásí ló kún yìí, ẹ̀rí.
Ẹ̀wọ́ lẹ́ni.
Ha! Bàbá wọn àti àgbáyé rahimahullahu ta'ala. Bàbá ń kí àwọn alájí àgbà ní lẹ́kọ̀ọ́ lọ́dún kan. Wọ́n ní yujibuka abna'ul biladi bi asriha wa nilta mina tawfiki ma kunta tatlubu. Gbogbo ẹ̀ fún bàbá kí mi yáwó lónìí. Yujibuka abna'ul biladi wa bí asriha. Síbẹ̀ lórí ni. Ok. Ẹ ìwó sí Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ok. Ajẹ́pẹ́ spanner tí máa mú lòdì tẹ́lẹ̀. 2 in 1 ni. Spanner ẹnu lásán mọ́ mú lọ́wọ́ ẹ̀mọ́ spanner ajá náà sí lọ́wọ́. Àbọ̀ ọmọlẹ̀ ibi tó bá wà kétì rí ọmọ ìjà ń gbà náà. Iyì náà nù àpọ́nlé nu fún yàn pé òrí ọlá náà kódà àyè rẹ̀ yọ ọ́ lẹ̀. Ọlọ́run dákun lọ́dọ̀ àfáà mi, Ọlọ́run jáyè mi ọmọ yọ ọ́ lẹ̀. Wọ́n sì mí lẹ́ni wọ́n gbàgbé. Àní gbàgbé ẹ̀yìn náà. Bàbá yujibuka abna'ul biladi bi asriha, ẹ̀rí gbogbo ayé lọ́dà yín lóhùn yóò. Wàlíntà mínà tàwfíkì máa kún tàtàtìlógù. Àwọn tẹ́ ẹjọ́ lùgbà tí wọn ò ti sí mọ́, àmì ti lọ nínú wọn. Tó sì já sí pé gbogbo náà ni wọ́n rí sẹ́ẹ̀rí sí, wọ́n sì kú dáa láwọn tẹ́ ẹjọ́ lùgbà. Nínú àánú Ọlọ́run, ọba mi wá sẹ́yìn kù, ọ wá ń já sí pé ìṣẹ́kù yín, ẹ̀wòrú yìí tí ìṣẹ́kù yín wá ọwá mú wa. Àbá ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ kákọ́ san gbèsè yìí ná. Gbèsè wo ni? Báwọn àlùfáà wa bá ṣe wá sí fún ata gbádùn wọn báyìí, a wà ṣàdúrà fún wa pé àfàkùnmọ̀lọ́, àfàkùnmọ̀lọ́, àfàkùnmọ̀lọ́. Bàbá ọlọ́mọsàjárí yín pẹ́.
Àmín.
Jẹ́ a máa rí yín bá, jẹ́ a máa rí yín bá, jẹ́ a máa rí yín bá. Gbogbo wa pátálẹ̀ ń dùn nínú. Ẹ̀rù wá ń fi gbogbo ìgbà, ẹ̀rù tí wọ́n ń bà wá, ẹ̀ wá ń fúyẹ́ rẹ̀. Wàláhì, ẹ̀rù tí ń bà wá, ẹ̀ ń fúyẹ́ rẹ̀. Àwọn ọmọ kéwú wọn bá tàn wá jẹ, wọn ni àtàyìn náà là ń wò. Nígbà táwọn arẹ́ yẹn náà wò, táwọn arí gbogbo yíwèé náà, ọkàn wọn wá ń balẹ̀ tọ̀ báríkà. Torí bí yẹn bá nírú mi lè yẹn ń wò. Àfà, kí ni bẹ lára mi tẹ́yìn ó wò nísìn? Àfi ká máa rẹ́yìn wò.
Ìmọ̀ rí yín wò ní jẹ́nu owó dùn, ìwọ̀n jọ kàn wọ́ balẹ̀. Ẹ bá rí tí bàbá ní national mission bá ha èyí tá à ń rí wò ní. Àfà, májò tí kù wá kúra wa nísìnyí.
Àmín.
Májò tí kù wá kúra wa nísìnyí.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá wa, gbẹ̀yìn àlùbáríkà wa, gbẹ̀yìn àlùbáríkà wa, ẹ̀ ń bẹ lọrin bẹ́ẹ̀ kárin, wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ kárin, ẹ̀ ń bẹ kárí ayé bẹ́ẹ̀ kárin, tínú wa wá ń dùn tá a bá ti rí yín. Ọlọ́run o, dákun má ti ka yín lẹ̀ fún wa nísìnyí Ọlọ́run. Àlùbáríkà Nabi Muhammad sallallahu alayhi wa sallam, laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li'ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو. كما جرون يوجع لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. آمين. Ọ̀dọ̀ bàbá national mission là ń lọ látàárọ̀ látàárọ̀ ẹ̀rí tá à ti ń tẹ̀lé àwọn bàbá káàkiri, àtẹ̀lé bàbá wa Lájí àgbà lọ lé bàbá wa àfáàwọ̀ àgbà Oníkìjìpá níbi fìdáwò wọn lé tọ́. Ọlọ́run ń kádàrá pé ọ̀kan nínú àwọn àlùfáà wa, Sheikh Alhaji Abdul Ghaffar bin Sheikh Abdul Rashid Muhammad Kamaluddin Habibullah Al-Adabi, Ọlọ́run kádàrá pé wọ́n sì wọ́ ọ̀sẹ́ bàbá ni wọ́n máa jẹ́ iṣẹ́ yẹn. Akírun tán, àlọ́ọ̀tẹ́ lílọ tẹ́hùn náà ní kálukú tó ń darí bọ̀ wáyà yìí. Kódà jàlábí àti ń bẹ lọ́rùn bàbá national mission látàárọ̀ náà nù wọ́n pààrọ̀ aṣọ. Ẹ̀rí Ọlọ́run dákun ajó ẹ̀ Allahu akbar. Ọlọ́run mọ́sà kẹwàá bọ́n wà sí àgbáyé, Ọlọ́run tún kẹwàá bọ́n wà sí àgbáyé sí àjogún ẹ̀ lára wọn ni. Ẹ̀rí látara ṣe bàbá, ọjọ́ 2 wọn lè má pààrọ̀ aṣọ, ṣùgbọ́n kí lọ́lọ́run fi san wọ́n, òfin san wọ́n lẹ́san àlùbáríkà. Ọlọ́run dákun mọ́sà fi bàbá national mission, Ọlọ́run bá tún fi san yín lẹ́san àlùbáríkà sí i, bá a tún fi san yín lẹ́san àlùbáríkà sí i, bá a san yín lẹ́san gbogbo ẹ̀mí sí i, bá a san yín lẹ́san àlàáfíà ara sí i. Alánà sallallahu alaihi wasallam. Ẹlòmíràn máa wo pàdúrà mi yìí ń pọ̀, kódà àwọn dà pé mo rí wọ́n fowó sí mi lápò, owó òní ṣe ọkàn mi ò sì fẹ́ gbà. Ẹ̀ sì máa gbọ́rọ̀ lọ ní sọ̀rọ̀ wẹ́wẹ́ kọ̀rọ̀ sáwọn ẹ̀yẹ lọ́rùn lẹ́nu. Ẹ gbọ́ kí ẹ̀gbẹ́ kí ni mo jẹ́ wí bẹ́ẹ̀. Gbogbo ẹni tí máa ń wò wá lókèèrè tí wọ́n ń gbọ́ ládùúgbò báyìí, wọ́n rí mílíọ̀nù báyìí nílé lágbájá, wọ́n rí kinní báyìí, gbogbo ẹni tí ń ṣe wá sí ọ̀gbà nǹkan kan fa. Bàbá wa níjọ́ ní ilé bàbá àgbà arúgbó tòní, ẹ̀wò tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ná, gbogbo wa ni wọ́n náwó àdúrà fún. Kí wọ́n ṣe pé kéèyàn bá ṣe wá sí wá sí sẹ̀ńtínárì yá ẹni bá ṣe wá sí ṣe bó ayé, wàláhì kálukú fi ń ṣe hídímà ni, kálukú fi ń ṣe hídímà ni. Ẹ tún wá wà àwọn àfáà wa, wọ́n tún wà dùn náwó náà, mo fi ní á ẹ bá ṣe pé kọ́ńdú ọmọ dàbí kúndùn ẹ̀kọ́ owó ọba tí gbà náà nísìnyí tọ̀, àmọ́ àfáàkùnlá Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀. Àbáríkà Ànábì sallallahu alaihi wasallam. Nígbà wọn ṣàdúrà fún wọn tí ọ̀sẹ̀ ní ọ̀nà wọn yà náwó ara wọn. Ọ̀pọ̀ máa bọ̀ wájà rẹ̀ àfáà yìí, ẹ̀rín nìkan lè lómi iná. Wọ́n ṣàdúrà fún bàbá arúgbó, wọn nẹ́rìn. Bọ́ bá dìgbà tá a bá bọ́ bí owó yìí máa dábọ̀ rẹ ni.
أعوذ بالله من الشيطان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Bẹ́ẹ̀ni.
وهدوا إلى الطيب من القول وهدوا إلى صراط الحميد وهدوا إلى صراط الحميد. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
صلى الله عليه وسلم.
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún bàbá wa àgbà arúgbó.
أدام الله حياته.
Ọlọ́run bá san yín lẹ́san rere.
آمين.
Bá àdúrà gbà ní tàlàwà tágbé yín jáde.
حفظه الله.
Ẹ̀ ń sàǹwo ti ìpìlẹ̀ yín pẹ̀lú ara yín náà ni. Ìbárúkọ̀lá ẹ̀yà ṣáájú ẹ̀dá. Àárín yín àtọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú.
آمين.
Nígbà tí ọba sáàrin mọ́ pẹ̀lú tọ́kẹ̀yìn àti ẹ̀.
أكرمكم الله الكريم.
Tọ́kẹ̀yìn àti ẹ̀. Ìbárúkọ̀lá ẹ̀yà ṣáájú ẹ̀dá ẹ̀ máa bẹ pẹ̀lú dáadáa náà.
آمين.
Àmín lẹ́ẹ̀kan náà.
آمين.
Orúkọ bàbá wa Àlàjì àgbà, ẹ ṣé bàbá o, àdúpẹ́ o.
الحمد لله.
Àkí bàbá wa àgbàlagbàjì, bàbá wa ìmáàmù wa àgbàlagbàjì.
حفظه الله ورعاه.
Ilé la wá o.
الحمد لله.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó bàbá arúgbó náà.
لا إله إلا الله. Bàbá sanwó wọn pẹ̀lú.
Wọ́n ti ṣe fún ájò ní náà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ìmáàmù àgbà, àkí ànàkùnmùlà ànàkùnmùlà ọlá arúgbó ànàkùnmùlà ànàkùnmùlà. Bàbá ìmáàmù àgbà lágbàjì, bàbá ẹ̀ṣẹ́ ẹ̀kọ́ àlejò. Àfáàgòrò àfáàgòrò dà ìwà lẹ́gbẹ̀ẹ́ mi. Àkí bàbá wa ìmáàmù àgbà lágbàjì, bàbá wa lọ́sàn náà bá dúpẹ́ fún yín, ẹ̀kọ́ àlejò. Bàbá wa ẹlẹ́yìnlá, bàbá wa ẹlẹ́yìnlá, akínyìn o. Gbogbo ẹ̀yin bàbá bàbá, bàbá wa ń lè àdára, bàbá wa ànàkùnmùlà, lọ́wọ́ sẹ́yìn lẹ́sàn yìí. Bàbá Imam Ansarudeen ní táǹkẹ̀, àfa wa, gbogbo ẹ̀yin àfàlágbà akínyìn, bàbá wa Sùkútì, gbogbo mọ́gàjí mọ́gàjí tí ó sọ àgbàjì wa ìró lẹ wá pàdé bàbá wa Àlàjì àgbà. Àà ṣe ìyá wa àgbà Sayyida àánàkìlá.
أعانك الله.
Kò síbi tá à ń lọ, àjọ lọ pẹ̀lú wọn ni. Okun ara àlàáfíà rọmọ tẹ̀yìn àti gbogbo ẹ̀yin ìyá. Ẹ rí bàbá wa ti sọ̀rọ̀, bàbá wa kéènìyà.
حفظه الله ورعاه.
Wọ́n máa fi gbogbo ìgbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́mọ kí wà Àlàjì àgbà ni mí.
الله أكبر.
Ìdáfùtàkàrà rìjálù.
إذا افتخر الرجال بما لديه كفانا مفخرا أن بنوها.
Ọ̀hán.
إذا افتخر الرجال بما لديهم كفانا مفخرا أن بنوها.
Mo fẹ́ kárí yìí ń lọ lé nítorí bàbá wa yìí dáfùtàkàrà
إذا افتخر الرجال بما لديهم كفانا مفخرا أن بنوها. كفانا مفخرا أن بنوها.
Bàbá kéènìyà. Ìdáfùtàkàrà gbọ́hùn wa pé
إذا افتخر الرجال بما لديهم.
Mọ́jọ ọkàn sẹ́yìn.
كفانا مفخرا أن بنوها، كفانا
Má fọkàrà
أن بنوها.
Ó ti tó ánàkùnmùlà. Bàbá yìí fi ìjọmọ kéwà Àlàjì àgbà pamọ́ rárá. Kò fi ṣeré, kò sì da ṣọ́ọ̀bù ó. Àtúlé kàn wọ́n ní ìjọ ọmọ wa ká wọn mọ́lé.
La ilaha illallah.
Mo wá ánàkùnmùlà. Báyìí báyìí mo gbọ́. Wọ́n ní bàbá darí dé 1942 tán dálé kéwúlẹ̀ dọ́kẹ̀ẹ́dógún rẹ̀ ni wọ́n mú mi wá. Dọ́kẹ̀ẹ́dógún ní ìmọ̀ fi bá wọn sọ̀rọ̀ dìsí pé àwọn onídọ́kẹ̀ẹ́dógún 42.
Akbar kabira.
Wọ́n wá bàbá dá wọn mọ̀ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ wọ́n débi pé wọ́n kọ́ làwọn mọ̀ra wọn pé ní àgbàjì ni.
Alhamdulillah.
Látìgbà náà wọn wáyé wọn ògbò níjọ́ agbé wọn jáde ibi tẹ́lòmíì ó ti máa terí bọnú ni. Ọmọ kéwú mi ń jọ́ sòrò ń jọ́ dùnú bá dé ní jọ́mọ kéwú. Mo ti rẹ́ni ó wí fún mi rí. Ó ní wá ẹsẹ̀ kìíní dáadáa, níjọ́ ọjọ́ làwọn ajá ń sáró.
Allahu akbar. إذا افتخر الرجال بما لديهم.
Ó ní ìjọ́ ọjọ́ làwọn ajá ń sáró o.
كفانا مفخرا أن بنوها.
Ìjọ àgbé wọn jáde ní ìjọ́ tó téèyàn ó terí bọnú ni. Látijọ́ náà wọn wá terí bọnú.
Alhamdulillah.
Ayé wa mọ̀ yín sí. Bí kálukú bá ń fi ń sọ pé ọmọ gbá ni mí, ọmọ àwo ni mí, kàfá.
كفانا مفخرا أن بنوها.
Ọmọ Zúmùrà ni wá, ọmọ Àlájì àgbà ni wá, ó tó.
مفخرا أن بنوها.
Ọmọ bàbá kan nìyí. A sì fi jẹ chairman welfare. Mọ́tò ló sì máa rù.
كفانا مفخرا أن بنوها.
Bàbá fọwọ́ sáyà báyìí, wọ́n fọwọ́ sáyà báyìí pé kàfá náà. Kálukú ló ṣe bẹ́ẹ̀. Mọ̀fọ́kára
بنوها.
Máa gbé ọmọ kéwú Ṣéhù Tájùlẹ̀ Àdábì tó ń fàrí.
Alhamdulillah.
Ọmọ kéwú ta ni ọ́ Ṣéhù Tájùlẹ̀ Àdábì?
كفانا مفخرا أن بنوها. كفانا مفخرا أن بنوها.
Ẹ dákun lónìí, mo fẹ́ kẹ́ ká di nǹkan kan wọ́n bá ṣe ń lọ tá à ń tẹ̀lé bàbá kì. Ẹ má mú léré. Ẹ wá jẹ́ ẹ máa jẹ́ dán bàbá wò láàrin àwa àtọ́lọ̀.
Karamakumullah.
Bàbá ẹ̀rọ náà nǹkan pè. Ní tí ń kọ̀ náà tí ń wọlé, ní tí ń wọlé mi ò. Táwa ní ìdààmú mi. Nígbà tí ń gbé olókọ̀ mi ń jẹ́ Muhammad, ẹ má bínú. Ó ní ẹ má bínú, ókọ̀ mi ń jẹ́ Muhammad, mo ti ń pè yín pẹ́. Mo rí wàásì kan wò níjò ní inú wàásì tẹ̀ ń gbé kì. Ẹ̀ ń sọ̀rọ̀ Àlájì àgbà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ wá ẹ tún wá gbọ́ yìí náà kún lónìí. Bọ́rọ̀ bá díjú mọ́ yín lọ́wọ́ ẹ máa fi àfáà yín bẹ lọ́hùn.
الله كفانا مفخرا أن بنوها. كفانا مفخرا أن بنوها.
Mo fẹ́ justify pé ẹ ṣe eré ni bàbá Kẹ́mi ìyá ẹ ṣe eré. Ọ̀dàkọ̀ lu rẹ̀ wì ní dání. Ó ní road safety lòun. Ó ní ẹ wá gbọ́ bàbá àwọn jẹ̀mọ́ Àlàjì àgbà ni, àmọ́ ó jàǹbá Àlàjì àgbà. Ó ní bàbá ẹ ẹ́ ó ṣe wí yóò kúkú máa wò náà báyìí.
Ó ní bàbá àwọn ó ṣiṣẹ́ pẹ̀lú àṣà ìsìlámì, àmọ́ jàǹbá Àlàjì Àgbà. Ó ní ìyàwó méjì wá ní bàbá àwọn ní ọ̀kan nù àwọn ìyàwó bàbá àwọn, wọ́n jọ ná owó náà ní. Ó ní tó wá jẹ́ ìmọ̀ fóun ni pé bàbá ò ṣépè. Wá sí ní tẹ̀sí lẹ́ẹ̀kan. Kìí ṣe àwọn àfáà ẹ parẹ́ yẹ́yẹ́, à mọ̀jẹ̀ ó parẹ́.
Allahu Akbar.
Kàfáànà.
الرجال بما لديهم.
Ẹ bá ń wí kàfáànà.
مفخرا أن بنوها.
Ó ní bàbá dákẹ́, ó ní wọ́n wá dákẹ́. Ó láwọn tóun rí ni pé àìsọ̀rọ̀ wọn gbẹ̀san lára bàbá àwọn. Àmọ́ gbogbo àwọn ọmọ tí ìyá àtàwọn bí kò séyìí tí ò jẹ́ yẹn. Àwọn ni lónìí kò sí tó rújú fóun tóun bàlájà àgbà béèrè tọ́lọ̀wọ̀n mi.
Alhamdulillah.
Lákùn mọ́ fetí mi gbọ́ àpè bàbá ní nǹkan kan mi. Ìtìrá olùmọ́dé àṣẹ látò ti rú ni. Ká ànábì ṣe wí. Kàmá àbí àtìràtì Yahudu wà Nasara àǹbìyà. Àwọn náà tí ẹ gbà bàbá ò ní gbà ká pè àwọn ní bàkà. Àwa náà sì ní pè wọ́n bà mí. Tọ́lá àwọn ọ̀pẹ àfa àwọn bá mi ìjẹ̀rú Ọlọ́run lọ. Bá a ṣe wà yí bàbá wa kémìyà, wọ́n lè mú jàkadì gan fa. Ẹ má bínú bàbá.
كفانا مفخرا أن بنوها. كفانا مفخرا أن بنوها.
Ìgbà bẹ̀rẹ̀ yín arúgbó ta lọ́bẹ̀rẹ̀ ikú tọkọ̀kọ̀ ẹ̀. Bàbá tí ń rẹ̀rín. Agbọ́ inú ìtàn pé bìrìádà tí bàbá máa gbélẹ̀ kí wọ́n ṣe ní kéwù. Àríyàdá, àríyàdá tukọ̀ wèlé jésìmá. Wọ́n láwọn ni wọ́n máa mú jàkadì, wọ́n á sì la gbogbo èèyàn mọ́lẹ̀. Àláfíà wọn ń bẹ dìsìn yìí. Dìsìn náà, wọn ò wá yẹ̀ wọn ò gbò lẹ́yìn bàbá. Wíwá tá a wá làáfà wa ti wí òun, a wá pé àwa gbélé kéwà fà yín kì í. Gbogbo àwọn tá a wá jáde bí yàbí Gáúsù ẹ ṣé. Gbogbo yín bẹ́ẹ̀ àti gbọ́ làbárí yín. Chair ni, sound system ni, gbogbo mi nǹkan kan ni, ẹ sì dúó tí Ọlọ́run lára bàbá. Ọmọdé kan ò ní ṣe nǹkan kan fún àgbàlagbà. Illa qayyada lahu ma yukrimuhu inda sinni. Inda sinni.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ń bẹ́nu àgbáyé náà àdísì tá bàbá kọ. Ǹjẹ́ wọ́n rí rí? Àdísì mẹ́ àgbáyé náà àdísì. Ǹjẹ́ wọ́n rí rí? Àpọ̀ bá tí rí rí lọ wá rí. Tíra tí bàbá ṣe nù. Sì fúra sí gbogbo àwọn àfáà onímọ̀ hadith. Wọ́n bèsì lórí kí wọ́n kó àdísì 40 jọ. Tọ́rọ ànábì sọ̀rọ̀ nípa pé ẹni ó bá àdísì 40 sérí ẹ fura sí ó súnmọ́ màá jẹ́. Bàbá ṣe àdísì. Ntọ́ parí rẹ̀ ní nàdọ́rà lọ́hùn múra án. Sàmì àmọ̀kọ́ làtí fáwà áhá fa àdáhá kàmá sàmì àhá. Wọ́n ní farúgbà àwà
مبلغ من سامع صلى الله عليه وسلم.
Lákùnlọ wà ọdá kò ní. Òun ní bàbá wa Ajétúmọ̀bí àti bàbá wa Ọládọ̀sù ṣe tírà lé ní orí. Wọ́n wá ṣe fásàrà rẹ̀, wọ́n translate ẹ̀. Bàbá wa ṣe bá a ṣe wá wà lérí ìjòkó yìí, insha Allah, àtèmi àtiwọ náà là á sọ̀pọ́tì bàbá. Àfẹni tó bá lóhun sí ní ọ bàbá lè kéwú lókù. A lè rí. Tí ọba ti wá sí yìí hùn, àfáà wà lẹ́ agíná, ẹ tí ń palẹ̀ mọ́ tó máa dẹ̀là. Kọ́dà àfáà gáúsù, gbogbo wa nísìnyí láwàá dìde, àwà kún bàbá, bàbá ẹ ṣé o. Ìmọ̀ fi pé bàbá wa Àlàjì Àgbà lọ́kọ́ mi, Zúmúrà ni mí, àlùbáríkà yóò mọ lọ wájú sí i. Gbogbo ẹ̀yin ọmọ bàbá àtẹ̀yin ìyàwó ọmọ, ẹ máa palẹ̀ mọ́. A sì ní máa pè yín tẹ́ fi máa jáde wá.
Kálukú ọmọ wa register tiẹ̀. Òun tí bóní ṣe rí lára wa, òní là ń parí àfa àwọn Oníkìjìpá Sheikh Ahmad Abdullahi. Òní náà lọ́nà àná. Allahu Akbar. Bàbá wa àgbà arúgbó ń pàkátà, wọ́n làwọn fẹ́ pilẹ̀ owó bàbá wa Kéèmìyà pẹ̀lú 5,000 naira. Òní náà lọ́lọ́run tún gbé tó gbé dé bá wa. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn gẹ̀ wọ́n. Ọlọ́run bá rú àwọn àfáà wa lójú. Bísímíláì kúlù wa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa Àjàrà dé o.
آمين الله. Afa
Dr. Owóyalé.
Dr. Owóyà, Dr. Abdulgani Owóyalé látàrí Hima University, 5,000 naira. Wọ́n làwọn support bàbá Kéèmìyà.
Àwọn bàbá wa àgbà, àwọn bàbá wa Àjàrà, wọ́n làwọn sọ̀pọ̀tì bàbá wa Kéèmìyà 5,000.
pẹ̀lú 5,000 naira.
Aláwàyé.
Afa Aláwàyé wọ́n support bàbá pẹ̀lú 1,000 naira.
Èmi náà 5,000 naira. Ànàkùnrin tèmi náà ní.
Bàbá National Mission Wọ́n náà support bàbá Zakariya pẹ̀lú
5,000. Bàbá ọ̀gá ń dáwà kí ẹtí lọ́rọ̀ mi. Náà bàbá wa Adébísí Lọ́fà, 5,000 naira. Ọ̀rẹ́ bàbá Adébísí, 2,000 naira.
Olùsọ̀pọ̀tì bàbá àfa Àsókùtì, 5,000 naira.
Bàbá wa Aláàjì wa Ìbándáwá kí
2,000 naira wọ́n support. Bàbá àgbà Ìmáàmù Àgbàjì, 5,000 naira wọ́n náà support bàbá Kéèmìyà. Bàbá àwọn mọ́sálásí ọlọ́sàn lágbàjì táwà yìí, 5,000 naira wọ́n support bàbá àgbà. Bàbá àwọn ẹlẹ́yìnlá àti gbogbo jàmáà mọ́sálásí wọn, 15,000 naira.
Bàbá Kéèmìyà.
Kéèmìyà. Aláyé Ibrahim Olódò, 2,000 naira wọ́n support bàbá.
Bàbá.
Táyà ní 1,000 naira.